Fẹ́ fún yín ní làbárì tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní Nàìjíríà. Ìtí ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí, a fẹ́ kẹ́ ẹ listen, kẹ́ ẹ gbọ́ dáadáa. Kí ni ń ṣẹlẹ̀ lọ́wọ́? Àwọn ìjọba wa, òpùrọ́ ni wọ́n o. Òpùrọ́ ni ìjọba Nàìjíríà o. Wọn ò ní kinní kan tá a fẹ́ ṣe fún wa o. Ẹgbẹ́ kìíní, ẹgbẹ́ kejì, ẹgbẹ́ kẹta, ẹgbẹ́ kẹrin, tó fi dé kí gbogbo ẹgbẹ́ tí ń bẹ ní òṣèlú Nàìjíríà yìí, àgbákò ọ̀rọ̀ tó tóbi òun ni wọ́n dálẹ̀. Ẹ̀yin tẹ́ ìtajà ní New Market níjẹ̀bú Òde tá a wà yìí, ṣe bẹ́ẹ̀ mẹ́yẹ tẹ́ ẹ ra rice nígbà tí Buhari débẹ̀? Gbà tí Buhari débẹ̀, wọ́n ta rice ní ₦7,000, sẹ̀mó jẹ́ 1,500. Ibi tí wọ́n pàdé lù. Ẹ wá wo iye tó dà lónìí. Àwọn ọmọ tí wọ́n ní lọ sí school nílùú òyìnbó, ìtàbáwá tó wá tà nínú ọjà, tó bá wá di níparí oṣù, wọ́n wá jáwèé lé yín lọ́wọ́ wípé ẹ máa wá sanwó tax fúnjọba. Ẹ wo ọjà tẹ́ ẹ̀ lè wà yìí, ẹ rí i pé kò sí ọ̀nà tó dá ń bẹ̀, gbogbo kò sátúnṣe ń bẹ̀. Bí wọ́n ṣe kọ́ láti nǹkan bí 20 ọdún sísìn náà lọ́wọ́ ń bẹ̀, kò sáyìí padà. Wọ́n ń gbowó tax lọ́wọ́ àwọn ọlọ́kadà, wọ́n ń gbà lọ́wọ́ onímọ́tò, wọ́n ń gbà lọ́wọ́ ẹni tí tòróró, wọ́n ń gbà lọ́wọ́ ẹni tí tata, kódà ní tó lé tòmátì sẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n ń gba tax. Ìdí rèé tàbí wọ́n wò yí pé gbogbo àwọn ọmọ Yorùbá a lè dúró kí ìyà ọmọ jẹ wá mọ́, ẹja máa ṣiṣẹ́ àgbẹ̀. Bóyá tá a bá ń dá oko, á tún máa rí oúnjẹ jẹ. Wọ́n yàn wọ́n jẹ yìí. Ọ̀rọ̀ nípa ìlérí lẹ́yìn. Ọ̀rọ̀ nípa yẹn, tẹ́ ẹ bá dé London, tẹ́ ẹ bá dé Amẹ́ríkà, ẹ rí bí wọ́n ṣe ń ṣe ayé lóhùn. Kí ni yóò máa dùn? Gbogbo àwọn arúgbó báyìí, olè tó mọ̀gbà lóṣù. Olè táwọn àgbàlagbà ọkùnrin ọmọ gbà. Kò sólòsì, bọ́ bá gbàgbé fóònù rẹ sí chọ́ọ̀chì, wọ́n sì pè pé ọ̀wá gba fóònù rẹ. Kódà tó bá mú fóònù lọ́wọ́ Nàìjíríà, Dépò tó pé ọgbà pé sí chọ́ọ̀chì.
Wọ́n á jágbà, wọ́n á jágbà. Wọ́n á jágbà.
Ọgbà pé fóònù sí mọ́sálásí.
Wọ́n á mú lọ. Ó lọ.
Ọmọ mi yèyé olúfẹ́ rẹ o.
Ogun yé.
Ẹ̀yin obìnrin ẹ bá yá bọ́ síbí, bọ́ síbí yìí. Yèyé bọ́ síbí.
Bàbá Ìsá.
Ẹgbẹ́ màmá sókè.
Bàbá, gbogbo ìgbà ni bàbá sáà máa ń pààyàn lẹ́rìn. Bàbá ò ráàyè à ń bá ìyàn jà, bá ń parí ìjà ń tiwọn. Bàbá Ìsá ń ṣiṣẹ́ Yorùbá Nation lọ ń tiwọn.
Alágbára.
Bí ọmọ Yorùbá ó ṣe gbòmìnira ló jẹ bàbá wa Chief Imam Yorùbá lógún. Àbẹ́rẹ́ rí báyìí, ìpínlẹ̀ Kogi tún la wà yóò.
Ìyá rẹ o. Èmi yóò gbé ọ̀gá.
Ọlọ́run mi, èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi. Àwa yóò gbé ọ̀gá Ọlọ́run wa. Tí gbogbo òrìṣà tí mo fẹ́.
Ó ju gbogbo òrìṣà tó bẹ láyé lọ.
Chief Mrs. Lẹ́dùngbé, àbí? Yorùbá Nation. Yorùbá Nation.
Gbogbo ibà.
Yorùbá Nation.
Gbogbo ibà.
Ìyàwó gbọ́dọ̀ ṣubú o.
Ìyá ìyàgbà. Ọ̀gá.
Ìyá ogun.
Oúnjẹ tí wọ́n ti fún mi jẹ. Láàárọ̀ àná ìyẹn ní Kogi, ọ̀sán ìyẹn, alẹ́ Ọ̀sán Alẹ́ Òru
Iyán. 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 Iyán.
Abẹ́sàkóró. Abẹ́sàkóró.
Praise the Lord. Praise the Lord. Ọwọ́ kú last born mi yányán, Olúwafẹ́mi.
Olúwa fẹ́ àwa náà.
Iná kékeré tí ká mọ̀ sí kókó. Nation. Nation.
Yorùbá Nation.
Olúwafẹ́mi rèé o. Ó ní gómìnà wa ní Kogi
Yorùbá, wọ́n wá sí àárín ọjà Central Market tí ń bẹ ní Ìjẹ̀bú Òde láti bá gbogbo àwọn ọlọ́jà sọ̀rọ̀ lórí Yorùbá Nation. Wọ́n tún ti dé Ìjẹ̀bú Òde, wọ́n ti wà láàárín ọjà.
Ìṣọ̀kan òmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára.
Yorùbá Nation! Yorùbá Nation! Yorùbá Nation!
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.